آله وصحابه وسلم.
Àmín.
Àmín.
الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم مالك يوم الدين. Mo kí ìmáàmù wa ládùúgbò wa ní Sanusi Street ń bí.
Àdámọ́láwọ́ hayata. Àwọn èèyàn ti dìde lẹ́yìn yín bá mú.
Àbọ̀ wá sí àgbáyé ẹjọ́kòó lẹ̀. Mo bàbá jẹ́ àgbàgbẹ́ yìí ẹjọ́kòó. Àbọ̀ láwùjọ ẹjọ́kòó. Àbọ̀ wa jókòó.
Ẹ jókòó lẹ̀.
Ọmọlúwàbí jókòó.
Ẹ̀sìn dáhùn.
Orí ẹsẹ̀ rẹ̀ jókòó.
Jòkó. Jòkó àbúrò wa náà.
Lẹ́yìn bí jókòó. Ọlọ́run wọ́n sàdúkọ̀ àbúrò gbé.
Àmín.
Àmín.
Ọmọ mi làwọn ilé káwọn bá dúró sí kankan.
Kò sí nǹkan kan.
Afáwa Muhammad Saleh, ìmáàmù wa ládùúgbò wa.
Masha Allah.
Àwọn ìmáàmù pọ̀ ládùúgbò wa níyì.
Ìmáàmù pọ̀ gan seriously.
Kọ́ra ní Mùbásù ládùúgbò wa bí.
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
Mùbásù wà lójú pé.
Àfisọ́ Allah.
Bọ́lájí bàbá àbèjì.
Masha Allah.
Àfáwa Kòkòrò Túnì.
أدام الله حياته.
Dr. Hamid.
أدام الله حياته.
Al-Professor Al-Karim Wakil Lugha.
اللغة حياكم الله. بẹ́ẹ̀ni.
Imam Masalasi méjì ní.
ما شاء الله.
Wọ́n kí láti bí ilé wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ṣe jáàmù ládùúgbò wa mẹ́wọ̀n.
أدام الله حياته.
Ara àwọn ìmáàmù aládùúgbò wa náà ni.
أدام الله حياته.
Àfọwà ló fáwá. Màálù Mùtápá. Àfọwà aládùúgbò àdìlà máa ń pè wọn aládùúgbò wa ní. Àwọn ìmáàmù pọ̀ ládùúgbò ní dáadáa.
Ìmáàmù plenty. Wọ́n plenty, wọ́n plenty.
Alága community wa ní Albasa ní Sọ́sùn ti ń bí alága mi yẹ kí lọ́dà mi Alájí Àdàmú. Gbogbo wọn náà ni mo kí.
ما شاء الله.
Mo kí Alájí wa tó yìí mọ́sá aládùúgbò wa ní. Kọ́dà mo kí mo kára jáde rẹ̀ yìí ní Àbújá. Ìmáàmù ọ̀dọ́ àdúgbò wa yìí náà ni. Mo wá tara tí wọn wọ́n wá kí gbogbo àwọn dáadáa àwọn ẹni retí lẹ́yìn èkó ìlú ni. Ọ̀gá gbogbo àwọn data of Nigeria mo kí.
Akin.
Bullet. Ok, prudent. Ẹgbẹ́ mo kí prudent tán, mo kí ọ̀gá abúwásì kọ́ṣọ́.
Tọ́ṣọ̀.
Mo wá kí abúwásì náà fún rẹ̀. Gómìnà àlàmbẹ̀ níyì.
Bẹ́ẹ̀ni.
Èkí ọ.
Àfáà rẹ̀ ni mo jẹ́.
Ìmáàmù aládùúgbò wa ní miskinu bẹ́ẹ̀ àbí miskinu àbá Abdulmumin wẹ́dà ó nàbà ti dé ìyá àmà kò ti dé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Ìmáàmù wa Zakariya.
Allahu akbar. Ìmáàmù wa Zakariya ẹlẹ́tẹ̀ẹ̀ta àdúgbò yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Àbàdá ìkọ́ yìí máa dàgbà. Ó kí ìmáàmù wa lé alásà.
Bẹ́ẹ̀ni.
Mo wá kí aláǹgbá ẹlẹ́kọ̀ọ́ yẹn gan. Ọ̀rẹ́ mi ni bàbá náà púpọ̀. Ọlọ́run àìjọ́ ọ̀rọ̀ wọn dàrú.
Àmín. Àmín.
Wọ́n wá kẹ́yìn tí ẹbí abúwásì ní ìyá ní bàbá. Kí yín púpọ̀. Ẹ̀yin ìyá ìyá ọlọ́mọ mo kí yín. Gbogbo ẹ̀yin fámílì láti ilé ìyá ọlọ́mọ mo kí ẹ kú oríire.
Masha Allah.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ òun.
Àmín.
Sẹ́rí abúwásì Abdulwasi Atọ́lágbé. Ọmọ àlùbáríkà ni wọ́n púpọ̀.
Wàláì.
Fún wọn òun ní tọ́sọ̀ nìyí. Ní ìlè gbọ́ ọ̀rọ̀ wọn kí n fi ṣeré rárá. Ọ̀rọ̀ wọn ní ìfọ̀rọ̀ fi ṣeré. Gbogbo wòyí àná láti ìrọ̀lẹ́ ìjẹta àmì ọ̀sán ìjẹta ti jáde ní àwà ní Gbàdágìrì. Báyìí gbogbo wòyí àná àti ìwọ̀sùn jágbó wá sí. A sì wà lóòtẹ́. Bàbá ní aago 6 ìrọ̀lẹ́ tó kọjá díẹ̀ látó gbéra. Wọ́n wá ní bóòlù láti mìíràn bára kó sùn òru àwọlé àgọ́ disappoint abúwàsì láfi dé lóòrù.
Tọ́rọ ní disappoint èèyàn.
Òun lè fọ̀rọ̀ wá ṣeré. Ọ̀tọ̀ lọmọlúwàbí, ọ̀tọ̀ ni wọ́n bí ọlé wa.
Ọmọlúwàbí làwọn ọmọ náà púpọ̀. Lọ́sọ̀ọ́ ni wọ́n wá sí ni. Wọ́n sì gbé tó bá sí ilẹ̀ nìkan ò ní tú tí yín náà ní tú láìpẹ́ ní tú láti wà.
Àmín.
Ẹ bá sáré fún wọn torí Ọlọ́run.
Àmín.
Gbogbo wa láti tí àfáwà agbọ́dọ̀ àwòfì tí bàbá oníwàásí àgbáyé nírọ̀lẹ́ yìí. Fọ́nà yóò dùn mí díẹ̀ torí wọn gbọ́dọ̀ lọ ìgbà sọ̀ fún làmá wọn ní special meeting ní ọba nírọ̀lẹ́ yìí. Ẹ kọ́sàn náà bá fi sí ìbá ti dùn mí jù àwọn ọ̀rọ̀lẹ́ wọn fi sí. Wọ́n bá yá mi wá kú lọ́wọ́n nípa ìgbé wá sílé.
Masha Allah.
Àbí kí n sì dé àbí kó dé kébì tó lọ. Abábẹ̀rẹ̀ àwùfẹ́ náà ọlọ́dún dákun mẹ́ta ọ̀rọ̀ rẹ̀ láéláé.
Àmín. Àmín.
Lẹ́ẹ̀kan sí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alhaji àgbà wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá lọ́gbé igi wọn bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlagbà jù wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá wa àgbà oníwàásí àgbáyé. Bàbá wa gbàdúgbò gbọ́mà. Bàbá ń sàkámà. Bàbá jẹ́ ní ọ̀dára àkókò béèrè ṣèṣe àlùṣe yìí. Bàbá ní àlùkáyé àgbà. Bàbá ní aláta. Bàbá ní ọlọ́rọ̀. Bàbá ní alásà. Bàbá wa àgbáyé olùgbé. Bàbá wa ẹlẹ́tẹ̀ẹ̀ta. Bàbá ní ìgbọ́nsà. Bàbá àgbà wọlé ọlá. Àbá gbàsíwá mímí. Àbá àbíkọ́ gbogbo àwọn tá a máa dàpọ̀ yẹnyẹn wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ni ó fi wọ́n sí.
Ni ó fi wọ́n sí.
Sàtíà dákun má bà sẹ́wọ̀n jẹ́.
Ọ̀kan làdé nínú iṣẹ́ wọn. Fàálù ní máa yọrí dùn. Ìjọba wọlúwa lọ́lọ́run ó ṣe. Tó bá wọlúwa mi, àdẹ̀dá nínú. Ó sì wọlúwa mi, àdẹ̀dá nínú jẹ́. Lóníjà láàrin wà ní kìrọ̀bì. A ní wúlọ̀ òwúlà tó dédé rẹ̀. Mọ̀dà wàhálà sí wa lágbàdá.
Oore lẹ́san.
Ìkà náà lẹ́san.
Ìkà lẹ́san.
Oore náà lẹ́san.
Ẹni tí ń ṣèkà.
Ó fi kà sílẹ̀ ẹni ṣe omi àṣẹ lọ.
Ẹ̀san ake.
Àṣà lórí ọmọ.
Owó dára.
Ìwà náà dára.
Ìwà dára.
Owó náà dára.
Ẹni bá ní owó tí ó sì ní wá.
Àmọ́ búrẹ́dì bábúlẹ́dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó. Ó múra sí ìwà bó
Omi àṣẹ lọ gbogbo ẹ̀ ló yá.
Àrọ̀ láyé ọmọ.
Ilé ayé kì í ṣayé òkun.
Ọmọ dàmà ló sáyé dògún. Ọlọ́run kẹ́ gbogbo wa
Wà ló fà tí wọ́n yọ wá
kúrò nínú. Torí pé àrírí máa ní làkíní máa ní. Àkíní máa ní lárí ní máa ní. Ṣéwù ká máa ní láyé máa wá wá. Sàbí ara kó máa gbà wá lára wa. Ọ̀lẹ́ lè wá yorí dùn. Ìjọba wo Olúwa lọ́lọ́run ó ṣe. Bó bá wo Olúwa mi, àbẹ̀dá nínú. Bó sì wo Olúwa mi, àbẹ̀dá nínú jẹ́. Lóníjà láàánú
Wọ́n ní kìlá mi.
Àní wúlà
Ìyá tó kéde lẹ̀ mọ́ta
wàhálà sí wà lágbàdá.
Ọlọ́run nìkan àwọn àgbà ni wọ́n ní ọ̀tọ̀ kí ọ̀tún rẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfọ̀yànbalẹ̀ Ọlọ́run. Ẹ abẹ́ ẹ̀kọ́ kò bá lè kẹ́ sọ́mọ́ dùnú ìgbà Ọlọ́run tó tẹ̀lé òní ìbàjẹ́ Ọlọ́run tó kún fáwọn afá lẹ́yìn abá tó bá dáa tẹ̀lé sí ní ìbàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ọlọ́run má ṣàjá sọ dáadáa. Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jà ṣubú Ọlọ́run.
Ẹ̀bùn lọ́mọ.
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí, ẹ̀bùn lọ́mọ.
Wọ́n dábúwá sí wa.
Abúwàsì wá jòkólẹ̀ ọ̀rọ̀ kàn ọ́.
Ẹ̀bùn.
Ẹ̀bùn lọ́mọ.
Ẹ̀bùn lọ́mọ.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Èmi ọ̀fọ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀fẹ́ nígbà wọn sọ̀rọ̀ rẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin bàbá sì gbà bẹ́ẹ̀.
وبه نستعين.
Dr.
رب زدني علما.
Abúwásì bẹ́ẹ̀ bá rí ọ́n jòkó láàrin ìṣẹ́jú 10 tó lè sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ìkìlẹ̀ mọ̀ wọ̀rọ̀ lé mi lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá bá bú àsílẹ̀ o, ẹ̀fílẹ̀ o,
بسم الله الرحمن الرحيم.
má dìde máa o.
وبه نستعين. رب زدني علما.
Ayà tó gbajúmọ̀ tí gbogbo ọjọ́ ké àmì gbogbo alámọ̀ pé lillahi mulku samawati wal ardi kó lọ ké.
لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكورا
Àbáwà lọ́wọ́ bí Ọlọ́run ló fi yílẹ̀ lọ́rùkọ́ náà lẹ́bí yóò máa já sí rọrùn máa sọ.
Àwọn
أو يزوجهم ذكرانا وإناثا
kìrọ́nà wà ìnáṣà wọ́n yẹ̀jẹ̀
Ayà tí kìíní
ويجعل من يشاء عقيما
alùmọ́ ìyẹ̀ṣà. Innahu alimun qadir.
عليم قدير.
ọlọ́wọ́ dùgbẹ́ fún yín. Abúwásì
Ń dá yín lóhùn.
ayà yìí làwọn èèyàn gbọ́ yín mọ́ láyé.
Ó dàrú máwọn èèyàn lójú.
ما شاء الله.
Wọ́n sàsìgbó ẹ̀.
Àmọ́ ní tí ọ̀jẹ̀ wọ́n gbọ́ yín mọ́ nínú ayé ó tún nídìí.
Náà, kí nìdí ọ̀hún bàbá?
A ti wà ní táìmù táyé gan nígbọ́ rẹ̀ yé.
Ayé gan ọ̀gbọ́ rẹ̀ yé mọ́.
Ayé gan lásìkò yìí ọ̀gbọ́ra rẹ̀ yìí.
Ayé gan dàrú máyé lọ́wọ́.
Lèlé táwọn tá à ń bẹ́ẹ̀ tá gbọ́ra wa yé.
Ooo!
لله ملك السماوات والأرض.
Ẹ máa lábẹ́ mọ́líkù ni.
نعم.
Abádàkọ mọ́líkù ọ̀la, mọ́líkù agbára, mọ́líkù kọ̀ǹtólà, mọ́líkù àṣẹ.
Ọ̀la ní jẹ́ bẹ́ẹ̀. Agbára, àṣẹ, ìgbàyè Ọlọ́run.
Àbáyé Ọlọ́run ní gbogbo tí jẹ́ tókè tí sánmà tilẹ̀ òun ní gbogbo ẹ̀.
Bàbá, èmi Ọlọ́run mo ní.
لله ملك السماوات والأرض.
Sára yìí mọ̀lábì kílẹ̀ jẹ́ kíra yìí lásìkò yìí.
Mùnábì kí ni ó ń gbọ́ ọmọ kó kíyàn ọgbọ́dọ̀ tètè dé yìí láti dájí. Ọwọ́ kíyàn dágó mẹ́gbọ́ alẹ́.
Ìyá rẹ̀ ọlọ́mọdé rìn kì í.
Àá,
لله ملك السماوات والأرض.
Bẹ́ẹ̀ bá lè rìn kí púpọ̀ náà má padà gbé àga rẹ̀ fẹ́lómi náà.
wọn ò ṣe ní gbé bẹ́lòmí alákìíkálẹ̀ àdíní.
لله ملك السماوات والأرض.
Àfa àtọ́gbà Ọlọ́run ní tòun Ọlọ́run ní òun ní agbára sánmà, agbára lẹ̀, ọlá sánmà, ọlá lẹ̀.
Ànàsálọ́ wọn máa bá yín lọ láíláí. Ọlọ́run ló ní ọlá alẹ̀.
Àfa yìí àṣẹ sánmà, àṣẹ ilẹ̀, máa ní ti sánmà, máa ní tilẹ̀, máa ní ti sánmà, máa ní tilẹ̀, òun ní gbogbo ẹ̀.
Bàbá, àṣẹ ilẹ̀, máa ní ìtìlẹ̀, máa ní ìtìlẹ̀.
لله ملك السماوات والأرض يخلق ما يشاء.
Má bọ̀ wọ́n yàgàlùkù má yẹ̀ ṣá. Òun dá tó wù,
Bó ti wù ú lòún dá.
òun á dá tó wù látara kí mo dá tó wù mí.
Mọ̀ dá tó wù mí.
Subhanallah.
Walhamdulillah.
Ẹ̀dá kíyàn kí àdúgbò náà fi kí ni mùnáfìkí mùnáfìkí
Àlàájá sì wí fún yín náà. Áá,
يخلق ما يشاء.
àbí táwọn ẹ̀dá mùnáfìkí máa lọ nínú.
iná ni
Ẹ̀dá máa ti kíyàn láti kó wá sí mùnáfìkí ni.
mùnábì kí èèyàn ní kọ̀sẹ́ni tí ò ní lè kúnlẹ̀ fún atẹ́gùn fẹ́ tó ń kúnlẹ̀.
يخلق ما يشاء.
Ẹ gbẹ́gbẹ́ lọ wí ni.
Kí ló wí jàre?
Àní mo dá tó wù mí. Mo dá tó wù mí. Torí pé tó wù mí lè máa dá.
Bẹ́ẹ̀ni,
Àfa mo dọ́mọ ọkọ dídá mi.
akramakumullah. Okay.
Mo dá ọmọ àlè dídá mi.
Okay.
Àmọ́ lọ́dọ̀ tẹ̀yìn tí mo dá ẹ̀ lé mọ́ ọmọ àlè láàrin.
Ẹ lè mọ́ máa lè láàrin yín.
Ọmọ alágbájá ni kì í sọ ọmọ alágbájá. Olùtí ń da ẹrú lọ́wọ́ lónìí.
DNA test jẹ́ kan.
Ọjẹ́ kan o.
Òsì tó purọ́ tó láyé.
Ah, àgbákò rọ.
DNA test olókùrọ́ jù láyé.
Ń purọ́ o, irọ́ gidigidi.
Gbogbo ọmọ ọkọ nígbè lọ́mọ àlè.
Ah ah, àmọ́ wá kankan. Ìgbé bá ṣe páyé rí bó ti rí náà kọ̀ǹpútà sọ̀rọ̀ fún ìyàn gbàgbọ́.
Ẹ farabalẹ̀, farabalẹ̀.
Ah,
Ẹ farabalẹ̀.
ẹ dákun ẹ farabalẹ̀ gbọ́ yé.
Ẹ gbọ́ sí DNA test lónìí.
Ẹ gbọ́ ní lọ́sàn yìí.
Yakhluqu ma yasha'u.
Ọgbẹ́ ìjẹ́ ìṣe pẹ̀fẹ́ nìkan, àsìkè sọmọ rẹ̀, àsìkè sọmọ rẹ̀, ẹ ti ṣe Ọlọ́run tààrà.
Àsọmọ ọlọ́mọ ni bọ̀dá kìíní ń tọ́ ìwọ́ ṣe mọ̀.
Yakhluqu ma yasha'u.
Àbá yìí,
Ẹ ní sí àgbákò.
Àmín.
wọ́n dá ní tó wù mí. Má bọ̀.
Yahabu liman yasha'u inatha.
Wọ́n wá mú ọmọ ọsọdẹ́bù. Ẹ̀bùn ọlọ́mọ lọ́dẹ̀ mi Ọlọ́run.
Ẹ̀bùn ọlọ́mọ lọ́dọ̀ èmi Ọlọ́run.
Máa mẹ́lò mi, máa jù ú lọ́mọ abìnrin kí n gbà mú wọn.
Mo bùn ọ.
Obìnrin lọ́mọ bí
Obìnrin lọ́mọ bí salalu.
Ọmọ ẹlòmíì lóbìn.
Ẹ máa bí lọ.
Ẹ̀bùn ni.
Wa yahabu liman yasha'u dhukura.
Ọmọ ẹlòmíì lọ́kùnrin.
Máa bí ọkùnrin lọ.
Ọkùnrin lọ́mọ.
Bàbá róbìn lọ́dọ̀ rẹ̀ ọgbà tọ́ ni. Ọkùnrin lọ́mọ bí tiẹ̀.
Ẹ̀bùn ọlọ́mọ.
Ẹ̀bùn ni.
Aw yuzawwijuhum dhukrana wa inatha.
Máa mí èsì tẹlòmíì.
Máa ṣe lábìlá.
Yẹ máa bọ́kùnrin.
Máa bómi.
Yẹ máa bómi.
Máa bọ́kùnrin. Máa bómi.
Ẹ̀bùn ni, mo bùn ni.
Wa yaj'alu man yasha'u aqima.
Bí mo ti wá fún káyọ̀ fúnra lọ́mọ wọn. Ọba lè mi lóbìn.
Bàbá lómi lọ́kùnrin, bàbá lómi ń bèjì.
Àbá wà lẹ́tẹ̀ta àti kì í ṣe kẹ́ tó lè.
Ẹ bá kíkí
Wa yaj'alu man yasha'u aqima.
Ẹ tó kùlẹ̀, ọlọ́run jáde yìí pẹ́. Àbá yìí, wọ́n wá ṣe tẹlòmíì ní àkíyímá.
Bàbá. Àkímọ̀.
Wọ́n kí ìyá rẹ̀ báríkà, wọ́n kí bàbá rẹ̀ báríkà.
Àmọ́ wọn ò ní kí òun.
Lérí tiẹ̀ àkímá mi. Bàbá ń kí wọ́n kẹ́ tó gbọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ wọn ní kí òun báríkà.
Bẹ́ẹ̀ bá bọ́mọ lọ́dọ̀ ẹ̀ ọgbà tọ́ ni.
La ilaha illallah.
Wọ́n máa ti ya pọ̀ tuntun ìlẹ́bùn.
Kò ní sí ni.
Ẹ wá dàpọ̀.
Ẹ dákun.
Àwa bí ọmọ ọ̀rẹ́ wa kan bẹ̀ lábíjan. O ti wá kó mi, o ti wà ní Malaysia nísìn.
Okay.
Náà.
Ìyàwó rẹ̀ bíbí jì. Wọ́n á fẹ́ travel out. Wọ́n á ní sí DNA test. Wọ́n wá sí DNA test. Bàbá yìí, ajá èébọ̀jà o.
Ah ah. Kí ló dé? Má ṣe báyìí mọ́.
Wọ́n wá sí DNA test. Wọ́n lò lónìí Kẹ́hìndé àmọ́ òkú ní táyé.
Ẹ̀rá gbà kó láwọn ọmọ tó bóde nú kan náà. Olóni Kẹ́hìndé àmọ́ nǹkó ni táyé ẹ̀rá bìlí. Wọ́n tún lé ká.
Wow.
Ẹ ṣe sùúrù.
Akramakumullah.
Kí ló dé tí a sọ fún wa pé bẹ́ẹ̀ bá jẹ́ he àbí kìíní kan AS wọ́n ní wọ́n ní fẹ́ra wọn.
La ilaha illallah.
Ẹ jẹ́ bí ìbéèrè kan.
Ẹbí wa bọ́lọ̀ bá ní àmọ́.
Ọlọ́run sẹ́nìkan ní gàrí.
Náà.
Ọ sẹ́nìkan ló mi gbóná.
Ok.
Àwọn dàbí ìjìpọ̀. Kí ló rìsọ́ọ̀tì?
Ọdẹ ìbànú.
Ẹ̀wọ̀n bínú kọ́ máa sì dèbà.
Allah.
Ẹnìkan jẹ́ gàrí.
Ẹnìkan tó mi gbóná. Bàbá dàpọ̀ lóòótọ́ yọ́ dẹ̀bà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó dá wa, ó ti lẹ́jẹ̀ wò ní papọ̀ ní wáyé. Àfa.
Bàbá.
Tó ló dé tí fingerprint wọ́n jọra wọn.
Ọjọ́ra wọn dé.
Yes.
Ẹ pé lóòótọ́ DNA wá sọ pé ọ̀lọ́ bí ọmọ yìí. Ẹ wá lọ fingerprint àméjì pọ̀ sọ papọ̀.
Kò lè papọ̀ láíláí. Láíláí.
Irọ́ àgbákò láyé DNA test.
Bẹ́ẹ̀ni.
Irọ́ àgbákò rọ́ tí túlé tí túlù.
Ìyá ó ní ẹ̀jẹ̀ tá ń pè ní hó. Bàbá òun náà tó jẹ́ ó wọ́n bí ọmọ ọmọ jẹ́ bí.
Gbogbo wọn ti pàdé ẹ̀. Ìbọ́lọ̀ ní ṣèyún.
Àwọn sì bí.
Àwọn wọn sì bí. Kí lá máa tanra wa sí nísìn?
Ọlọ́run fún wa lẹ́jẹ̀ tí ò jọra wọn.
Ọjọ́ra wọn kò lè bára wọn.
Ó fún wa ní ọwọ́ fingerprint kò jọra wọn.
Ọjọ́ra wọn.
Ó fún wa ní ìsẹ̀mí ta lò láyé kò jọra wọn.
Ọjọ́ra wọn.
Ó fún kálukú kádàrá tiẹ̀
Tí ọjọ́ra wọn.
Bá ti láyé òní jọra wọn.
ويجعل من يشاء عقيما.
Ìyẹn sọ nígbà kẹ́ máa bí máa lé dá o.
Ìhín.
Ọ̀dà nìkan máa kẹ́ tó mọ́ta lọ́mọ kọ́ta lọ́mọ àlè.
Okay.
Ògbẹ́ ìjà bá sì pọ̀ máa nínú ẹrù yẹ sàgbákò láti
Ẹ dáná, ẹ dáná, ẹ mú mi gbóná.
Ẹgbẹ́ ọlọ́wọ́ sí lọ́rùn.
Àmọ́ ẹni tí sẹ́rí àpè lọ́mọ àlè lákọ̀ọ́kọ́ fún wa.
Ee.
Bàbá tó bí fún náà rèé.
Okay.
Òun náà ló bí
Òun náà ní bàbá ẹ̀ lóòótọ́, ẹ̀jẹ̀ rẹ̀ náà ni.
Ẹ̀jẹ̀ rẹ̀ ni. Àmọ́ ṣáájú kí a tó so igi rẹ̀ ti lóyún.
Ah, ọgbà
Wọ́n lè wá so igi ní àti ọba lóyún náà. Ọba lóyún tẹ̀lé tó wá so igi. Igi tẹ́ sọ dà mọ́ màá ní ọmọ àlè.
Ah, ìyàwó fo fẹ́ǹsì wọlé.
Kai.
Ó mà ṣe.
Òun àwọn sáńpẹ̀ ní gàba ní fatia.
Gàbádà fatiha kenan.
Kò sí DNA kíní kàbí DNA. Kò sí ní Islam.
Kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀.
Ẹ so igi lọ́wọ́ ní Islam.
Ẹ̀sọ́ yìgì lọ́wọ́ bẹ́ẹ̀, ẹ̀sọ́ra yín pọ̀ ni. Èmi Ọlọ́run ní gbogbo yòókù yé.
Àwọn bàbá tó bí àwọn pẹ̀lú yàtọ̀ àwọn ìyá tó bí wa. Ní wọ́n ti wọ jẹ́nítàpù náà wọ́n fẹ́ra wọn. Ní wọ́n ti wọ jẹ́nítàpù tí
Níbo yìgì inú sáwù.
Ìyàwó sádá kárí àmọ́bí tí ó ṣẹlẹ̀ sí. Ìlàjú tí wọ́n làjú dé. Bàbá máa mi lé bàbá mi.
Alájà àjẹun ní yàrá alájà àjàdí. Ọba papọ̀.
Báyìí kó bá ìyá rẹ̀ lé bàbá rẹ̀.
Nílé bàbá ẹ̀ ní alájú wà rẹ̀ dà.
Kẹ̀tọ́ jẹ́nítàpù èdè wọn.
Kò sí.
Fẹ́ra wọn, kò lè fẹ́ra wọn.
Bàbá tí ń jẹ lúrú, ìyá tó fẹ́ràn alá. Ọ̀sọ̀wọ́pọ̀ àbá ọba di kan náà.
Wow. Double wow.
Wẹ̀.
Àyìnlá jòkó ti DNA test lónìí, ẹ sọ ọmọ ọkọ̀ máa rí.
Ẹ sọ ọdọ máa lé ẹ̀tún bá yá ara yín jẹ́. Ẹ pèrè yín ní tọ́lọ́wọ̀ sọ yìí.
Olùkọ́ sọ́kùn síbi wọn sọ pé ẹ̀jẹ̀ wọn ó ti máa papọ̀.
Ó lè papọ̀.
Bẹ́ẹ̀ tó bá pè é ní owó bọ́ọ̀ tó pé méjì.
Náà.
Wọn láwọn kan O positive, àwọn kan O negative.
Inshallah.
Ó ti wà ní ayé nù. Àwa rí bàbá àti ìyá kan, àwọn méjì dúdú ni wọ́n. Wọ́n rà nínú ìran wọn, nínú ìran bàbá kọ̀sáfì, nínú ìran ìyá kọ̀sáfì, wọ́n sì bí àfin mẹ́sàn-án.
Wọ́n sì bí àfin mẹ́sàn-án. Ẹ ṣe tẹ́sì ẹ̀ kárí. Ẹ bá pé pọ́nrí kọjá wájú olóyún ni.
ويجعل من يشاء عقيما إنه عليم
Ọ̀kan náà ọmọ kẹ́wùn mi ní kí n tẹ̀ ló kọ̀ ọ́ gẹ́gẹ́, kí ló kọ̀ ọ́ gẹ́gẹ́? Abdulkadir bọ́sítà ní
Bọ́sà, bọ́sà, bọ́sà.
Láti Ṣàgámù ló ti wá kéwù.
Láti Ṣàgámù.
Àwọn ará fún ní aṣọ kéwù gbogbo. Ṣé màmá rẹ ti rí nì?
Rá.
Tí bàbá rẹ rí báyìí? Gbogbo ọmọ ìyá rẹ sọ wọ́n rí báyìí. Káwá lọ́mọ àlè ńlá ọmọ.
Ẹ ṣe tẹ́sì rẹ̀.
Kó mẹ́.
ويجعل من يشاء عقيما.
Yàábù ní má yẹ sáwì.
يهب لمن يشاء إناثا.
Àbáyé.
ويهب لمن يشاء الذكورا.
Ọlọ́run ní fún kálukú ọ.
أو يزوجهم ذكرانا
Wà ìnáṣá bẹ́ẹ̀ni.
ويجعل من يشاء عقيما.
Ẹ wo àrẹ Ọlọ́run tó dá o. Ìyá bàbá wọ́n ní ẹ̀jẹ̀ tí ò wọ́n.
Okay.
Bàbá lẹ́jẹ̀ tó yìí sì láti rí ìyá náà ní. Nígbà wọ́n bí ọmọ alẹ́wòsàlà. Nígbà wọ́n bí ọmọ Ọlọ́run fún wọn lọ́mọ tẹ́jẹ̀ rẹ̀ wọ́n nú ayé.
Kai.
Kò sẹ́ni tọ́mọ ò ní fún lẹ́jẹ̀ àwọn olójú ẹni tó lè fọ́.
Wow.
Bọ́ bá rẹ̀ wọ́n máa ṣe wàhálà wọn tó rẹ̀ ń tẹ́jẹ̀ tiẹ̀ bá tiẹ̀ mú. Sọ́mọ àdìwá ni.
Sọ nǹkan bí mọ́. Ẹ kú ó di ìdò.
Gbogbo ẹni tẹ́jẹ̀ kó ti DNA test pátá ẹgbẹ̀ kó sójú ẹ̀rẹ̀ dáa náà màkàlẹ̀.
Ojú ọ̀nà náà lẹ́jọ̀kó, Ọlọ́run ó ṣe rọrùn fún yín.
Ọlọ́run pẹ̀lú bàbá dáadáa. Ẹ̀jẹ̀ wa kò lè papọ̀. Fingerprint wa kò lè papọ̀.
Kò lè papọ̀.
Bẹ́ẹ̀ni.
Èé ṣe tọ́mọ ò lè sí fóònù wa bẹ́ẹ̀.
Kí ló dé? Wọ́n ní padlock kan fingerprint ni.
Okay.
Online ni mọ́ra wọn.
Kọ́kọ́rọ́ tàbí tilẹ̀kùn lé.
Bí n bára ní fírísà mi, tí ẹ bára gbogbo tẹ́ ẹ máa mú síbẹ̀ pátá ní dáadáa. Àti kókì ní àtẹnájì ní gbogbo ẹ̀tọ́ ọ̀rá bẹ́ẹ̀.
Kìí sọ tí o.
Bẹ́ẹ̀ni.
Nígbà báyìí lọ́wọ́ àti bí ọjọ́ mẹ́ta kò darí wọn ní kọ̀ọ̀sẹ̀ kan ló fíjì mọ́.
Mọ́tá.
Báwọn ìyá ni mú ni, báwọn ọmọ ni.
Ìjà ayé wa.
Èsì wàhálà.
Ọjà.
Mo bá ra kọ́kọ́rọ́ yìí. Fingerprint ti mẹ́ga mo sẹ́ẹ̀tì bá ti pàpẹ́. Mo fi lọ mọ́kà mọ́ darí gbogbo tí mo kọ́ bẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ sí fídíò náà ẹ ti mú kọ́kọ́rọ́ lọ mọ́kà tọmọ bọ́ yín náà ní màá sí. Kí ló dé tí fingerprint tèmi àti ìyàwó mi ọ̀pápọ̀?
Kí ló dé tí ò lè síra wọn?
Àwọn ọmọ mi ọ̀pápọ̀.
Ah, Ẹjá ronú sí náà.
Ìtọ́ wọn fi gba pírìtì wa tí ò fi papọ̀, ẹ̀jẹ̀ ọ lè má papọ̀.
Insha Allah.
Ètò ọlọ́ọ̀nìyàn.
Bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ tá a gun ọmọ lè má papọ̀ mọ́ ti bàbá.
Ó lè má papọ̀ mọ́ ti yá. Sẹ́wà pọ̀ máa lè ní.
يهب لمن يشاء إناثا.
Bẹ́ẹ̀ni.
ويهب لمن يشاء الذكور.
Bá ti fẹ́ lómi lọ́mọbìnrin, láfẹ́ lómi lọ́mọkùnrin, àfẹ́ lómi lẹ́ni ọ̀gá tó tún ga ju bàbá àtìyá lọ.
أو يزوجهم.
Àfẹ́ lómi yóò kúrú ju bàbá àtìyá lọ. Àfẹ́ lómi yóò sanra jà tó bí lọ. Àfẹ́ lómi yóò tìrín tó kò ní tó àwọn tó bí.
أو يزوجهم ذكرانا وإناثا.
A sì mísì tẹ̀lé mi fúnra síbẹ̀, á mísì ẹ̀ papọ̀ ni.
ويجعل من يشاء عقيما.
Gbogbo tó wọ́n fẹ́ lómi yìí, á sì fojú ẹlòmíì rí pé ó sóò ní báyìí. Wọ́n máa bí ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni òní bá wọn.
Ọmọ lè kíyàn bá yíkà ní pẹ̀lú wá kí ọ.
عليم قدير.
Orí náà DNA test nínú àwọn test náà ní yọ̀wọ̀ àdáyé lọ́wọ́.
Nínú rẹ̀ lọ́wọ́ ó sì ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn míì.
Ọ̀wá táyé sí.
Ní ti ń túlé kámbò míì.
Ẹgẹ́ jù báyìí.
Ah, ó ti yé kálukú bàbá. Ẹ̀mí yóò Bẹ́ẹ̀ ni.
Ọ̀pá ìlú sì àmọ̀ bẹ́ẹ̀. Àwọn ẹni yóò láyé tọ́ba jòkó tí wọ́n máa bí máa lè ká ọ̀pàdé pẹ̀lú ọlọ́.
Insha Allah. Ọwà ní.
Wọ́n ní tí mo fẹ́ kọ́ mọ̀ pé kò ṣeé gbàgbọ́ DNA test.
Kò ṣeé gbàgbọ́, kò ṣeé fọkàn balẹ̀ sí, kò ṣeé tẹ̀lé.
Now, obìnrin kan lórí social media ọdún mẹ́rin, wọ́n lè ṣe DNA test, wọ́n ní kò sọ́mọ tọkọ rẹ̀ mẹ́ ẹ̀rá wò lórí ibú ọ̀rọ̀.
أفي هذه الدنيا المخادع أهلها.
Wọ́n ní wọ́n tún ti wá tún ṣe, wọ́n tún nírọ̀ ni.
Wọ́n wá tún lọ, ìyàwó wa lóun ọgbà, wọ́n wá lọ tún ṣe ń bò míì.
Wọ́n tún lọ́kọ̀ lórí.
Ṣẹ́gẹ́sì báyìí, wọ́n wá tún ṣe ń bò míì, yẹn tó wá gbé jáde pé ọkọ lóní mẹ́rẹ̀ẹ̀rin.
Àní ẹ̀pa DNA tì.
A ní ẹ pàtí.
DNA test.
Láti kí wọ́n máa kọ́ ọkọ́ tó fojú hàn.
أفي هذه الدنيا المخادع أهلها.
Síbi láyé náà ni.
Ayé yìí náà ni.
Sínú ayé yìí, àfi.
أفي هذه الدنيا المخادع أهلها.
Àfáà yìí, Ayé tó lè pé ń tan àwọn tí ń bẹnu ẹ̀ ń tàn wọ́n.
Bàbá.
Ṣé ayé yìí náà?
Sáyé yìí náà.
تريد صديقا مخلصا من أناسها.
Àfáà yìí, Ló ti wá ẹni ọmọ tọmọ bá sínú àwọn èèyàn.
Bàbá. Ah.
Kò bá yìí gan fún rẹ̀, ń tàn wọ́n tí bẹnu ẹ̀.
Ń tàn wọ́n.
Àwọn ẹlẹ́tẹ̀kẹ́ ní.
فإن أنت لاق واحدا عدلا فقد.
Bọ́ bá tiẹ̀ ṣèṣì pàdé ẹnìkan tó bá jẹ́ dọ́gbadọ́gba nú ayé. Fàkọ́dí ajẹ́pẹ́ dájúdájú ó ti pàdé.
عدلا فقد رأى نعما مالت إليك زمامها.
Ẹ̀hẹ́n. Tó bá pàdé ẹnìkan tó bá jẹ́ dọ́gbadọ́gba nú ayé yìí, sọ́ngbọ́.
Náà.
Ajẹ́pọ̀ pàdé ẹnìkan tó ti fọkàn sí pé bọ́ọ̀ bá sí dáadáa yìí, kóhun sí dọ́gbadọ́gba yìí, orí tòun náà tó wù tó ní ìdáni ẹ̀ lọ́wọ́ òun kò ní bọ́ sí. Ayé ń sòdúró fáyé gan.
Ń sòjóró fún.
Pápákọ̀ òyìn ti bẹnu ẹ̀.
Ayé ń kó fàṣẹ fáyé.
Wow. Ayé
Èmi fi wá sí ẹ̀fẹ̀ tí mo wá sí wá sí
Bàbá ẹni ọ̀rọ̀ bá ń gba ìbọ̀rọ̀ ọlọ́jà rẹ̀.
Kọ́lá Hakimu.
Kí ni pòfẹ́sọ̀ wí ká máa wọlé?
Ghana professor.
Wọlé bí táwọn lọ.
Ọ̀nà làtẹ́yì has.
Látà ìhásù.
Má jà kẹ́mùnà.
Má yẹ kanu.
Bẹ́ẹ̀ni.
Làtẹ́yì has.
Má rọra rẹ pín.
Má rò pé. Làtẹ́yì has.
Get hope.
Bàbá.
Má lùsì hope.
Má lùsì òpó ẹ.
Má sọ̀rọ̀ tínú. Sọ̀gbọ́.
Bàbá.
Ìzáàtà àsàràtì. Àkìdáàmùkà nígbà tó bá fẹsẹ̀ kọ́ gbàù.
Lẹ́ẹ̀kan náà.
Tó bá fẹsẹ̀
Tó o bá fẹsẹ̀ kọ́ gbà wù.
Wàsàkọ́tà fi hufratin wasi'a. Tó wá ṣubú sínú ọ̀gbun ńláńlá.
Ọ̀gùn ńláńlá.
Subhanallah.
Nínú tí mo lè lánàá Bàdágìrì. Tó wá ṣubú sínú ọ̀gbun ńlá. Wájú òsì ilẹ̀ yìí ṣe padà sí.
Ẹ̀yìn ò ṣe padà sí ibi ọkọ́ sí.
Àbáyé.
Bàbá.
Fasawfa.
Ọbẹ̀ ìyá náà ń bọ̀.
Lọ́lẹ̀ mọ̀ pé ó dé tán.
Ó dé tán.
Takhruju minha wa anta aktharu tamasukan wa quwwatan. Ó padà jáde níbẹ̀ tó náà wá di ẹni tó tóbi. Tó dàlágbára.
Ọ̀dẹni ńlá.
Wọ́n padà wọ́n fà ìbáríkà ẹgbẹ́ lọ́wọ́.
Allah.
Ọba wà lẹ́ni wọ́n dẹ́yẹ sí ní bàbá lónìí mọ́rùn pé.
Má rọra rẹ pín.
Tábà ń dẹ́yẹ sí ládùúgbò rẹ̀ mọ́rùn pé.
Wọ́n bá ń gbọ́rọ̀ sáfún aládùúgbò, má rọra rẹ pín.
Bàbá yìí.
Àbá.
Tábà ń bà ọ jẹ́ kí lónìí mọ́rùn.
Má rọra rẹ pín.
Ọgbà ẹni tẹ́jọ́ kó ti DNA test. DNA test wọ́n pa sí.
Yóò ta sí rí.
Yóò bá tiẹ̀ jẹ́ ni.
Yóò bá ayé rẹ jẹ́nu.
Ó rí pé ètò Ọlọ́run lọ́mọ.
Ètò rẹ̀ ni o.
Á fún ìyá àti bàbá lọ́mọ wọn tẹ́jẹ̀ wọn ní papọ̀.
Tẹ́jẹ̀ wọn ò ní papọ̀.
Ẹ̀jẹ̀ yẹn ò ní jọ ti bàbá.
Tí bàbá ò ní.
Yọ kìnìún Ọlọ́run.
Kí lọ́kàn Ọlọ́run bẹ́ẹ̀?
Àwọn ẹni pupa wọn fún ọlọ́mọ dúdú. Àwọn ẹni dúdú wọn fún ọlọ́mọ pupa.
Àwọn ọlọ́mọ pupa.
Ẹ bá wo DNA test léèrè. Ẹ bá ti mú ẹgbẹ́ lọ́bẹ̀. Olówó lọ́mọ ìdàgbọ́ lósì.
Àbólósì eléríire ni àbélérí ibú.
Ní wọn àti ìyá rẹ̀ tán lọ́kọ̀ mú.
Ó gba ẹni ká ẹbí léèrè dáadáa bí ọba sọ.
Ọmọ tí wọ́n gbàdúrà àmọ́ tí ó gbègbè.
Karama ń jẹ ìlójó owó ìbàbá rẹ̀ ọ̀gá òun sì ga. Tọ́mà lè wá ní.
Kọ́dà káyìndé rẹ̀ kú.
Káyìndé rẹ̀ sì kúrú.
Ìbejì ni.
Bí Káyìndé rẹ̀ ọba bá sọ̀rọ̀ yọ́ náà gàbá yìí.
Ó ga jù Kẹ́hìndé rẹ̀ lọ.
Alọmọ kọ́nà méjì.
Wallahu ma'a sabirin. Ọlọ́run bẹ pẹ̀lú sùúrù.
Ọlọ́run bẹ pẹ̀lú sùúrù.
Walakin aidan. Ọ̀gbọ́.
Ọ̀bá.
La takhar ahadan. La takhar ahadan. Má lálà sí ẹnìkan. Má tẹ̀ nìkan bọ̀sọ̀bọ̀sọ̀.
Má bàyẹ̀ ẹnìkan jẹ́.
Yes, má ṣe léṣe.
Ọ̀gbọ́.
Bàbá.
Kay tus'ida nafsak. Kí wọ́n lè bá kó ire bára rẹ̀.
Torí kí wọ́n lè bá wà ókè.
Torí kó lè bá kó ire bára rẹ̀. Ọ̀gbọ́.
Má sẹ́nìkan lọ́gbẹ́.
Wala taslim nafsan. Mọ́sàbòsí bẹ́ẹ̀ nìkan.
Má ṣàbòsí fún ya ẹ ṣàbòsí.
Lè rírà àhàtọ̀ àkà. Kí wọ́n lè bá ṣàtúnṣe kó wọ́n lè bá rí tọ́bàdínà rẹ̀ túnṣe.
No.
Òtún wá ṣàbòsí bẹ́ẹ̀ lòmí.
Má ṣe bẹ́ẹ̀ tí ó bàjẹ́ lára rí ọ̀pọ̀.
Ẹ ọbẹ̀ tó rà rẹ̀ sí.
Òwò wá ń parọ́ máa yàn.
Subhanallah.
Hawil daiman. Hawil daiman. An tabniya sa'adataka daiman ba'idan an aziyati nas.
Allah. Allah.
Máa kó àwọn àwà gidi wà pọ́nlé máa kó jọ. Yọmọ àwọn lọ́kùnrin lọ́pọ̀lọpọ̀ gbà ní gbogbo gbà láti máa mọ oríire tiẹ̀ kọ́ dá wà láì ṣe kó kóṣù tábẹ́ nìkan.
Allah. La ilaha illallah.
Má bá wọn dásà bí tẹnìkan ọba bàjẹ́ tẹnìkan ìdá. Ọba bá wọn dásà rẹ̀ lọ́pẹ̀lẹ́ ọba tẹnìkan jẹ́ ní tún tiẹ̀ sí.
Níjọ́ tí ọba tó tẹ̀lé mi ṣe yọ́ bá tiẹ̀ náà jẹ́nu.
Lóru.
Má bá wọn pòwe òsì tí ọ̀dà, má jòkó tì í.
Ọ̀rọ̀ bá nù.
Bàbá ẹni ọ̀rọ̀ bá nù.
Bàbá.
Bàbá.
DNA test. Say no to DNA test.
Say no.
Wọ́n sọ pé no.
No. No. Capital no.
Ẹ say no.
Ẹ no.
Ẹgbẹ́ wa ò ní papọ̀.
No. No.
Ìta fún bàbá ọ̀tọ̀. Ìta fún ọmọ Ìta fún ìyá
ọ̀tọ̀. ọ̀tọ̀.
Bá ti bá wáyé nù.
Bá ti bá wáyé nù bí
Àpẹẹrẹ fingerprint wà ló ń tẹ̀gbẹ́ra wọn. Bàbá tó bí mi fingerprint ṣe ọ̀tọ̀.
Ó yàtọ̀.
Tèmi ọ̀tọ̀, tìyá mi ọ̀tọ̀. Tọmọ tèmi náà lọ́jọ́ ìjọra wọn. Gbogbo ayé wà ní kò ní jọra wọn.
Tó ti yé.
Èmi àwọn ọ̀kẹ́ náà wọ́n dà níbi ọwọ́ kálukú. Kí ló dé tí fingerprint wọ́n jọra wọn? Èyí tó mú fingerprint wa tó lè jọra wọn, ẹ̀jẹ̀ wa ló lè jọra wọn láyé.
Wọ́n ní ọ̀yàn ọmọ ọkọ ní ọmọ àlè.
Ẹ̀jẹ̀ wa ò lè jọra wọn.
Wọ́n gbàṣẹ Ọlọ́run ṣe.
Ẹ má gbàsí Ọlọ́run ṣe, ó ti yẹ kí n fẹ́.
Wọ́n gbé fún yàn.
Àbáyé jẹ́ wíkẹ́ sí, káwọ́ ṣàdúrà.
Yàkàtẹ́sù Rabbul khalqi man yasha.
Ó ti rí nù.
Bi rahmatin minhu lahul qada'u.
Àbá yìí, ẹ̀fẹ̀ tó lẹ̀ fọlọ́run yà tẹ̀sùn ní rahmati.
Yàkàtẹ́sù Rabbul khalqi.
Òun ní sẹ̀sà pẹ̀lú àánú ẹ̀.
Man yasha.
Dr. Amidi ló jòkó yìí nísì. Ara àwọn ẹ̀sà àánú Ọlọ́run tó sì fún aládùúgbò tí a ní ìmọ̀ ló jòkó yìí, kéwùnù, ìmọ̀nù, ìtẹríba sínú. Ohun tó ń dáwà gbé kí yọ́sọ̀ bí sẹ́yìn. Abẹ́rẹ́ lè mọ̀ látara tẹríba. Àní sàbòsí mímọ̀, Ọlọ́run mú wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Yàkàtẹ́sù.
Ẹ tìlà yóò yóò kó yìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́ntìkìlù. Balaganu mọ́ntìkìlù. Fìlàsù.
هذا هو المنطق. هذا هو المنطق.
Ee wà ní mọ́ntìkì. Mọ́ntìkìlù. Fọ́nsábà ni.
Yàkàtẹ́sù.
Ẹ bá.
Rabbul khalqi.
Ó ti nínú.
Man
Wà láyé àánú Ọlọ́run gbogbo tó ń ṣe fún aláyé wà láyé àánú ni. Àwọn kan gba pòfẹ́sọ̀ lẹ́yìn, wọ́n gbọ́ lọ kíláàsì, wọ́n gbà fáá. Ọlọ́run sì wèmí sànàwí lẹ̀, ọyọ̀ bí látẹ̀yìn ọmọ jù níwájú.
Kí lọ́kọ̀ lọ́hùn?
Wow.
Kò bá sírú àgbà.
Kìí sànàwí. Wọ́n bá dògá kó wá. Àwọn yànnìyànnì wọ́n tó lẹ́yìn wa ni. Ẹ sà Ọlọ́run, àánú Ọlọ́run ni.
Yàkàtà sùrọ̀kù lẹ́hàlìkì.
Sẹ́ńjẹ́ tó yọ sẹ́ńjẹ́ sàtífíkẹ́tì jọ ni.
Wọn ọ̀dá níbo.
Man yasha.
Àfikún sí gbà.
Birahmati.
Wọ́n bá ti ẹ̀gbà ìwé wọ́n gbà kéde.
Àwọn òṣè ní gbá.
Èyí tí ọ̀bá gbà kò ní sinmi láyé ni.
Yàkàtà sùrọ̀kù lẹ́hàlìkì.
Bẹ́ẹ̀ni, kò ní jáde tó bá gbà ilé náà máa gbé.
Man yasha.
Wàláyé Ọlọ́run ní bukálukú ní tó wù.
Birahmati.
Wàláyé pẹ̀lú.
Minhu lahu al-qada'u.
Torí pé gbogbo ètò ayé gbogbo bí kálukú ti lò ọwọ́ ẹ̀ lọ́wọ́.
Bil-ilmi aw bil-mali.
Ọ̀fẹ́ lomi, àbá bẹ̀rẹ̀ ilimi.
Bil-ilmi aw bil-mali.
Mímọ̀ ń tẹ̀lómi. Owó ń tẹ̀lómi.
Thumma al-jahi.
Iyì lọ́fẹ́ lomi.
Wa ghayriha mawahibul ilahi.
Kí ló wí?
Wa ghayriha mawahibul ilahi.
Àbá yìí àtàwọn nǹkan míì nǹkan míì nǹkan míì ẹ̀bùn Ọlọ́run ní gbogbo ẹ̀.
Tí mo ní ọgbà ni.
Faramatu minhu.
Àbá yìí ìkẹ́ Ọlọ́run látọ̀dọ̀ ẹ̀.
Hiya al-wahabiyya.
Ìyàlùwà
Hiya al-wahabiyya.
Wà láwùn náà lẹ́bùn. Ọmọ mi àǹkọ́ àbọ̀kùnrin. Obìnrin ẹ̀bùn Ọlọ́run ni.
Hiya al-wahabiyya.
Obìnrin nìkan 11 jọ ọkùnrin lọ. Àmọ́ kẹyọ̀ kan làwọn fi borí wọn.
Kí ni nǹkan náà?
Okay.
Dákun gbọ́.
Obìnrin nǹkan 11 wọ́n jọ ọkùnrin lọ.
Yéè!
11
Ìjọba lẹ̀ bá bọ́ ọmọ o.
Àkọ́kọ́ rẹ̀ láyé.
Náà.
Awas.
Ńgbọ́.
Ọlọ́ ànábì dá ẹ̀sìn sí 100%.
Okay.
Káwọn Ọlọ́run lọ́kàn. Lásìkò àpá ní Muhammad jíṣẹ́ lọ́kàn.
Sallallahu alayhi wa sallam.
Wa iqamu salat wa ita'u zakat wa sawmu Ramadan wa hajjul bayt liman istata'a ilayhi sabila. Márààrún wọn ní ìkíní ìdámẹ́wàá, ìkejì 10%, ìkẹta ìkẹrin ìkarùn-ún ọjọ́ 50%.
10%, 10%, 10%. Bẹ́ẹ̀ni.
Àbá wọn ní gbogbo ìbá gbogbo tí ń jẹ́ òkú ẹ̀sìn márààrún 50%. Bẹ́ẹ̀ ọ̀bá wa tí wàá 100% kò tí ì gbélé sí.
Ọ̀nà oní àwọn àgbà pé
Wọn lóbìnrin ìyàwó tí èèyàn bá fẹ́ wọn nìkan ní 50%. Ànábì ló ń obìnrin ní 50% yóò kù.
ẹ́ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Àbá oníbẹ̀ ọba níyàwó ní kò lè ṣe ìmáàmù.
Bàbá. Yé kí ló dé?
Gbogbo ẹ̀ ń jẹ́ nǹkan ẹ̀ àbá àbá ìlú
Àbá àbá tún lé ní kí wọ́n sábúgbó àmì.
tí ò níyàwó. Ẹ gẹ̀gẹ̀ ẹ kàn sí fàájì ni, ẹ kàn sí fàájì ni. Bẹ́ẹ̀ni.
Àdúgbò kí ó ní kírun fún wa ní ilé.
Faramatu minhu. Hiya al-wahabiyya.
Àbá wa nínú bẹ́ẹ̀ àwọn ìmáàmù bá kú tí ó sì níbi ẹ̀sọ̀ sẹ́ẹ̀dì ìmáàmù náà.
Kọ́ máa pè. Ọba ti bọ́ wájú ẹ̀sìn bá sẹ́yìn.
Bẹ́ẹ̀ bá kọ́kọ́ bọ́ ẹ̀yìn tí ọ̀bá kọ́kọ́ bọ́ ẹ̀yìn. Ẹ̀wá ìyàwó ẹ̀yàwó sàrà fún.
Ọba wá sẹ́ tí ó sẹ́ni ọmọ sìgá mọ́.
Obìnrin ìlàjì ẹ̀sìn tàbí Muhammad pé wọn.
Sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ tọ́jú jù wá lọ. Tọ́jú jù ọkùnrin lọ ìlàjì ẹ̀sìn lóbìnrin.
Ọya ẹni.
Ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Obìnrin gbogbo tí máa jẹ́ kóbi ó dùn láyé obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi kù.
Àá.
Tẹ bá ń ṣèjọ tẹ bá fẹ́ kó kún dáadáa. Ẹ sálà àwọn ọmọbìnrin.
Ẹ má tẹ káàdì. Má wé sí owó sáré ra súùtì.
Sápè wọn. Sílífà.
Jíbìkẹ́.
Mẹ̀múnà.
Títí Láyọ̀.
Rámátà.
Ẹ̀yìn Àbíó.
Ọ̀gbìnrin ọmọ àbúrò yìí tàbí ṣe ní oṣù tí ń bọ̀.
Tánu.
Ẹ̀ Súlé.
Aláàjì.
Ló sì wà nímọ̀.
Aláàjì. Ẹ̀sẹ̀ já sí bàtà ìnápọ̀.
Lásìkò náà.
Ó náà sọ̀rọ̀.
Ìjọba ti wúlẹ̀. Ìjọba ti wúlẹ̀. Ìjọba ti ọjọ́ lẹ́bàá rí. Ẹwà ní èrò tó pọ̀ kú.
Ah, aláìsàkáwọ́ yóò.
Àlá Amidu àwọn náà jẹ́ pé ó lérí èrò.
Òun kọ́.
Ọmọbìnrin tó ní ni.
Òde mélòó lọkùnrin lọ.
Obìnrin jáyé kí ni bí èèyàn sì náà.
Ebe ẹ̀rí jòkó ti tì.
Ọdún méjì tó lè fi jù wá lọ. Kàkà nẹ́bì.
Bàbá.
Ẹlẹ́kẹta tó lè fi jù wá lọ.
Náà.
Tí obìnrin là máa ń pè ní òkèèrè òkú wálé.
Ókè lọ́nà
Ọkọ là máa ń pè ní òkú ti létà.
Yé mo yọra mi láàrin.
Tẹ́yìn ọkùnrin bá lálùbáríkà láti àìdí ilé maka kọ́lá kẹjọba ní yìí.
Eba. Eba.
Ọmọ yóò wá fẹ́yàwó.
Ọ̀rọ̀ máa gàtú.
Wọ́n rọ́ máa gàtú.
Ẹ gbé láwà nílé sànà ń bẹ̀.
Wàláyé ló fi yí
Níbi wọ́n ti máa fóúnjẹ lọ yìí lẹ́pẹ̀ yó, ebi sì pa yín. Aláàjì ẹ jẹun. Aláàjì nígbà àyọ àti sẹ́yìn ká tó wọn wọ́n yà ti jẹun.
Èyí la dáná Ẹ jẹun.
Àti yóò ní àti yóò ní ó ti dá báyìí náà dá báyìí náà.
Ebi sì pa
Ebi sì pa àwọn ò lè jẹun bẹ̀ ní ìjọba.
Ẹlẹ́kẹ̀já tẹ́lẹ̀.
Aláàjì eléyìí àìjá sẹ àwọn ìṣẹ́jú mélòó náà dáadáa kẹjá.
Ẹjá tẹ̀lé.
Àlọ́ ti dá báyìí. Aláàjì ọ̀ àbínú
Gbogbo ọlọ́lẹ́ yìí ọkùnrin kò lọ́tọ́ lọ́ fi yí lẹ́lẹ̀.
Allah!
Gbogbo ọlọ́tọ́ fi yí lẹ́lẹ̀.
Obìnrin ó kò wálé, yọ sà wálé ni.
Ẹ ló kọ́ lé ẹnìkan ọ̀dà yín mọ̀.
Ọba lè fẹ́ mọ lè mọ́ mú.
Àbá yìí.
Bàbá.
Nígbà tí ó fẹ́ tí ọmọ kọ wá dé, ọlọ́mọ wọlé ọba àbẹ̀ni wá dé.
Ọ̀tán.
Wọ́n ní Sí Roman.
Àbábúrò gómìnà.
Èjò sì yí wọn dà ẹ mọ́.
Àbúrò gómìnà lọ́kọ̀.
Ta ni bàbá yẹn? Ẹ ọlọ́run gbẹ̀mí sá.
Àníta ni.
Àní ta ni bàbá rẹ? Ọlọ́run gbẹ̀mí.
Ọ sọ̀rọ̀ ọlọ́wọ́ pẹ̀lú ìlú ọkọ̀ wa bẹ́ẹ̀ ni.
Èmi lọ́mọ sẹ́sẹ̀lẹ́sì.
Gómìnà.
Yes, sir.
Àdúpẹ́ àdúpẹ́.
Gómìnà ti yóò Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ ni. Gómìnà Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni sá. Allahu Akbar.
Ọmọ wa lè yàn fẹ́.
Afá yìí.
Tó ń ta ìrọ́bìsì bàbá ìyàwó ó sì máa ba lẹ́tà nulẹ̀.
Salaam alaikum.
Tánu.
Èmi ni.
Bọ́lájí.
Bẹ́ẹ̀ni sá.
Bóò ni.
Ẹ dákun mọ̀ wá rí yé ni.
Tí ò sí.
Mo ti parí gbọ́dọ̀ mo ti.
O tí wàá ríṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Lè kówé rẹ wá ẹ̀gbọ́n rẹ lọ́fẹ́ wọn lókè lọ́hùn wá fún wọn lè iṣẹ́.
كرامة منه هي الوهابية.
Àfá yìí.
ليست كما نحسبها كسبية.
Gbogbo ọkùnrin dà síta obìnrin ọkọ̀ ògbẹ̀ wálé padà.
Asa obìnrin ọ̀sà wálé.
Àmọ́ ọbẹ̀ Ọlọ́run. Ọmọbìnrin mọ̀ sí nọ́mbà mú.
Tọ́ àdúrà bẹ̀nu.
Ọba yìí lọ fẹ́ ìkà tẹ́ḿpù.
Yéè wọ́n tún lè rí dábàá mi.
Àfá yìí.
Wọ́n padà ṣe mágàjì ilé ṣe ń jọ kan. Ìjà ni ó kó òun parí wọ́n bá kàn ní ẹ̀sẹ̀. Bàbá bá kú sórí àpáta.
Hello.
Tánu. Tani.
Èmi ni.
Ìwọ wo?
Bàbá rẹ̀ bá gbé fọ́kọ̀ rẹ̀.
Wọ́n tọ̀ bọ̀dá àwọn aláàjì bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀.
Àwọn dádì wa fẹ́ bá yín sọ̀rọ̀.
Tani tani. Dúró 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 wí.
Dádì wa wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ èmi wọ́n bí ní ebi wọ̀nyí.
Wọ́n jẹ́ bá ti wọlé tó àwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Àdùnní ní dáhùn bàbá yẹn.
Ẹ́
Èmi wọ́n bí kése mi náà.
Wọ́n náà bí náà.
Wọ́n ṣe lè bá mi sọ̀rọ̀.
Ìdá tó lọ bẹ̀rẹ̀ òun.
Ń bá bọ́ọ̀lù.
Obìnrin má sí nọ́mbà wọn. Dépò táwọn ìyá wọn ń sẹ́lẹ̀ wọn kọ́ mọ́ sẹ́nu wọn la. Gbogbo àwọn tó jòkó pápátá ọmọ sípè láwọn ọmọbìnrin ni. Ọ̀ ládùúgbò méjì ọ̀ ní gbogbo ilé gbogbo ọ̀ tọrẹ ẹran fáwọn ọmọdé àbẹ́gun. Sàkí onígbìn bẹ pọ̀ ní tọrọ.
Wọn ò ní tọrọ.
Ọ̀ ní gbogbo ilé gbogbo. Ọ̀rọ̀ bá gbogbo tẹ̀ náà fún ó lè kọ́ kápẹ́ egun.
Ajá gan ọ̀fẹ́ jẹgun máa ajá náà sáfẹ́ egun báyìí. Bàbá ẹni ọ̀rọ̀ bá gba ẹgbẹ́ ọ̀rọ̀ lọ jàre, bàbá wọn àti ti dé.
Ọlọ́wọ́ jọmọ ìyá lágbàríkà.
Àmín.
Ọlọ́wọ́ jọ lágbàríkà.
Àmín.
Ọlọ́wọ́ jọ lágbàríkà.
Àmín.
Ọlọ́wọ́ jọ lágbàríkà.
Àmín.
Ìyá ọlọ́mọdà.
Ìyá ọlọ́mọ.
Àwà. Lómẹ̀ lómẹ̀ torí òun ló wà náà. Tẹ́wọ̀ rẹ̀.
Alifa.
Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ jòkó lóbìnrin. Àtẹ̀yìn lọ́kùnrin, ẹ̀yin ọkùnrin ọ̀tọ̀ sí ẹ̀yin obìnrin. Tí ọmọ yìí bá bímọ tó máa lè bá lálùbáríkà, bó ló ti lára yìí? Yóò dùn máa yín. Ẹni tí ó bá dùn máa kọ́ máa lè lálùbáríkà kọ́ra náà ó pè mí rèé. Ẹ dákun náà kúrò. Ọ̀dà. Ẹ̀yin ọkùnrin tí ọmọ yìí bá lálùbáríkà ọmọ tó bí ẹ dákun sí yóò dùn máa yín. Ẹni tí ó bá dùn máa tó mọ rẹ̀ bá lálùbáríkà tó pè mí rèé.
Èmi rèé.
Gbogbo ẹ̀yin ọkùnrin bá a pé lóòótọ́ rẹ̀ bá fẹ́ kọ́ máa yá yìí ní àlùbáríkà. Ẹ̀yin obìnrin má dà sí i, jáde gbẹmọ wòrán ni. Ẹ lọ bá fún ìyọlọ́mọ ní 1,000. Wàláyé wàláyé òun ló ní.
Má gbà má gbà má gbà má gbà nǹkan rẹ tí bá di ọmọ ọ̀rọ̀ sí i. Èyí pé wá sí sọ́ọ̀tì.
1,000.
Èyí pé wá sí sọ́ọ̀tì.
Gbogbo ẹni tí ọba fún ọkọ̀ fọ́tọ́ máa lọ́la àlùbáríkà.
Ó ní kẹ̀kẹ́ alálẹ́ wọ́n bá ń tawó. Alọ́kọ̀ mi ti wá já kó máa nígbà tá à ń tòjú. Èrè wá sí ọ̀jẹun.
Èyí wá sí ọ̀jẹ̀.
Má gbà á.
Ó ti dànù.
Ọkọ̀ ẹni ló fẹ́ pé wá sí àwọn ọmọ bínú ni ẹ máa pé wá sí. Dá ọmọ akọrin bàbá sọ̀kọ̀.
Ẹ èlò ní ọ̀pá bẹ́ẹ̀.
Ẹ̀sìn rẹ̀ ìdálọ́ rẹ̀ padà bọ̀ sí ẹ̀ka. Sáàfù ní tiẹ̀ wọ́n bá gbà fún ní tiẹ̀.
Máa kì í mọ́nú báàgì máa kì í.
Wọ́n ti bọ̀ wá.
Wọ́n ti bá wá pólí. Má torí ẹ̀gbọ́n lọ pólí o. Ọkà ẹ̀yin obìnrin.
Ọ̀yá. Ẹ̀yin obìnrin.
Bẹ́ẹ̀ ni àbáfẹ́ kọ́ lálùbáríkà ẹ bá fún lápò méjì àbọ̀ méjì àbọ̀ 500.
Ọya ẹ̀yọ́ mi. Ẹ̀rọ síbẹ̀, ẹ̀rọ síbẹ̀.
Gbogbo ìyá tó bá níwájú rẹ̀ tí ọ̀bá alápò méjì àbọ̀ fún ọ àníyàn rẹ̀ ọ̀dá sí ọ̀run.
Mo ní márùn-ún náà ló kún fẹ́ fún tẹ́lẹ̀.
Máa wojú wọn. Máa wo tán sọlẹ̀.
Àpò méjì àbọ̀.
Àpò méjì àbọ̀ nu ẹ rọba rọba tíketíke.
Ẹ̀bùn lọ́mọ Ọlọ́run jẹ́
Ọlọ́run jẹ́ bí.
Bí a bá bí Ọlọ́run jẹ́ pọ́n mọ́rọ́mọ́ lọ́ọ̀kan inú òun.
Ẹ̀bùn lọ́mọ Ọlọ́run jẹ́. Ẹ̀bùn lọ́mọ Ọlọ́run jẹ́ bí.
Bí a bá bí
Ọlọ́run jẹ́ gbá.
ọmọ lọ́ọ̀.
Lọ́ọ̀ká inú mi dùn ẹ̀bùn lọ́mọ Ọlọ́run jẹ́ bí.
Abúlé àsìmọ̀ wá ẹ má fi kú lójú àgbélé bá bọ́ 5,000 lọ́wọ́ rẹ̀.
Wọ́n bá bọ́ ₦5,000.
Má ti sọ lẹ́dà, má ti sọ.
Wọ́n ti sọ lẹ́dà o.
₦5,000. Abáyé fún gbà wọ́n bá lè kó fún ìyọlọ́mọ
Ìyọlọ́mọ náà ló ní wọ́n kó lọ lọ́pọ̀ yìí.
Ọlọ́pọ̀ rẹ̀ ló ń kí kó sí
Ó ṣe é.
ṣe é.
Wọn náà kó lẹ́gbàá tọwọ́ ọkọ ni. Kó lẹ́gbàá.
Kúlẹ̀gbà kúlẹ̀gbà
Kó lẹ́gbàá tọwọ́ ọkọ ni.
Ẹ̀fọn lọ́mọ
Ọlọ́run jẹ́ bí.
Bí a bá
Yé Ọlọ́run jẹ́ gbá ọ̀rọ̀mọ náà ká inú mi dùn ẹ̀bùn lọ́mọ Ọlọ́run jẹ́ bí.
Èmi ni mo
Wàláhì èmi ni mo bí kọ́ máa lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí. Bọ̀mẹ́ni bá dára àádùn ìṣe ọ̀rọ̀ mi. Èmi ni mo yé ọjọ́ tí lọ ọmọ àbí kọ́. Wàláhì mi ọmọ tí ń fàgbé. Wàláhì mi ọmọ rí olórí fún ọmọ táyé lè gbogbo ọ̀rọ̀ ọmọ tí ń fàgbé ọmọ tí ń mutí ọmọ jàgídíjàgẹ́ ọmọ ẹ̀yà dáyọ̀gbẹ́ ọmọ létí ọmọ agbéwìrì ọmọ tí ń dá lóru ọmọ tí ń dá lóru ọmọ rédèrèdè ọmọ jágbàjàgbà ọmọ káwọn káwọn olórí fún ọmọ táyé lè gbogbo. Ó dáná ìyá mi ni wàláhì òun ló bí mi ìyá dáadáa. Wàláhì òun ló bí mi olórí rẹ̀ ìyá ta ẹ̀ ṣàgbọ̀ òfòwò ìyá. Ọjọ́ tí lọ ìyá mi kọ́ wàláhì mi ìyá tí ń ṣe pé.
Ìyá mi kọ̀ wà láì kọ̀ọ̀kan rí.
Olórí táyé lè gbogbo
ìyá
Ìyá mi kọ́.
ìyá jẹ́.